This is very bad. It is high time tó jẹ́ wípé àwọn èèyàn máa stop òun kọ̀ báyìí. Àwọn èèyàn máa bí ọmọ wọn ní ayọ̀ àti àlàáfíà tó yẹ kí ẹ bá wọn dunnú. Tẹ́ ẹ̀ bá tẹ̀lé bá wọn celebrate, tẹ́ ẹ̀ bá tẹ̀lé bá wọn yọ̀, at least ẹ dẹ̀ máa hold it onto yourself. Àbí kí kúkú má comment dákẹ́, wá máa ju comment ká máa béèrè ẹ ṣe IVF ní, ṣe surrogate ní, ṣe ti ṣe DNA. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, irú àwọn JAMB question wọn nìyẹn. It is very very bad. Tẹ́ ẹ̀ bá lè dunnú fáwọn tó bá bímọ, ẹ má máa drop àwọn nasty comments, because ibi tẹ́ bá ti ń jọ àwọn comment ẹ, ó lè máa rí táwọn mìíràn máa continue láti máa táwọn náà tún máa hammer lé lórí because of ẹ̀yin tẹ́ ẹ ti kọ́kọ́ start ẹ̀ under the comment section, which is very very bad. Ẹ máa rí pé ní àná a celebrate wípé Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá two, Ọba Adéyẹyè Ògúnwùsì, kábíyèsí ò, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kásẹ̀ kó pẹ́ lẹ́nu kọrin kése. A post wípé ìyàwó wọn, Olórí Mariam Àgbà, wọ́n bí ìbejì làǹtìlanti. We are so happy and excited. A rí bó ṣe gbé sí orí ayélujára ní ìdájí àná. A lot of àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí repost ẹ̀ wípé, "Ah, congratulations to Olórí Mariam o, God bless her bundle of joy." Kódà àrí báwọn míì tẹ̀ ṣe ń share rẹ̀ wípé ẹ wo last year, few years ago, nígbà tí Olórí Ashley tí àwọn náà bí ọmọ tiwọn, ẹ wo bí Olórí Mariam bó ṣe tẹ̀lé wọn lọ church, bí wọ́n ṣe bá wọn gbé ọmọ, tí wọ́n ṣe dedication. Ẹ wá wo bọ́lọ̀ bá ṣe ti dá wọn lọ. We post that video yesterday. We are so happy and excited for her. Bá ṣe ráwọn míì bó ṣe bẹ̀rẹ̀ sí drop nasty comment láti àná nìyẹn. Ẹ ṣe ti ṣe DNA, ṣe IVF ní? Ẹjọ́ sẹ́yìn lọ́lọ́run ni. Same thing tẹ́ ṣe ń pa àwọn tí Mọ́bímpé ní ẹ̀. A dẹ̀ like báwọn Mọ́bímpé ṣe ṣe. Ẹ rí pé àwọn èèyàn ignore yín, ẹ rí pé àwọn èèyàn bọ́ta láti wá máa ṣàlàyé, because ìgbà tẹ́ ẹ̀ ti rí tí èyí Mọ́bímpé, tẹ́ ẹ̀ ti rí tó ti post àwọn èyí photoshoot, tó ti ṣe fídíò, ó ló fi jẹ́ kó máa yà yín lẹ́nu, ló fi jẹ́ kẹ́ máa wonder wípé báwo lọ́lọ́run bá ṣe ṣe. Ẹ máa bẹ̀rẹ̀ àwọn JAMB question yẹn káàkiri. I dey appreciate gbogbo àwọn tó drop good comment, even àwọn videos tí mo post lánàá. Wow, I was so impressed with the comments. Àwọn èèyàn kàn drop lovely comment, tó bẹ̀rẹ̀ sí ń kí Olórí Mariam. Ẹnìkan tí ẹ sọ wípé, "Ah, my sister from Ìlọrin," because according to the news, she's from Kogi State, Ìgbìrà, but Ìlọrin òun ni wọ́n náà dàgbà sí. Mo rí báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní comment pé, "Ah, sister mi láti ìlú Ìlọrin, congratulations to iṣẹ́ mọ̀." Àwọn iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní drop that nice comment. Tẹ́ ẹ̀ bá lè kí ẹni tó bá bímọ, ẹ má máa béèrè JAMB question mọ́ pé ṣe ti ṣe DNA, ṣe IVF ní, ṣe surrogate ní. Ẹ̀yin lẹ́mọ ọlọ́mọ ṣáà ti bí ọmọ rẹ̀. Congratulations to her. Àrí báwọn ọba bó ṣe bẹ̀rẹ̀ sí yọ̀ láàfin. Ọlọ́run ọba àwò àtúmọ̀dá sí. Ẹ tún máa bá wa subscribe. I love you so much.